Ló máa dé ọ̀la tún ni. Ṣé bẹ́ẹ̀ ni ló máa dé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn ọmọ wà lẹ́, everybody ti ń béèrè ẹ̀. Mo kàn wá wo ọ̀rẹ́ mi lọ́fíìsì tí mo ní kí n máa gba airport bọ̀. Ẹ títí máa bọ̀, time wo ló máa dé lọ́la báyìí? 12 sí 1. Ok o, màá wá gbé ẹ, màá gbà, màá rí, trust me. A ti fẹ́ rí ẹ, everybody ti fẹ́ rí ẹ. Ẹ ṣe máa jẹ. Love you too. Ẹ ṣe o.
Ẹ kúlé o. Ẹ kúlé o. Ah, ah. Hey, Ìfẹ́. Ìfẹ́.
Àǹtí mi, ẹ káàbọ̀.
Báwo ni kò dé? Oorun ló ń sùn ní ìwé ló ló ń kà.
Àǹtí mi, má bínú, orí ń fọ́ mi, gbogbo ara báyìí lọ́rọ̀ mi.
Pẹ̀lú ọkọ mi. Nǹkan bẹ̀rẹ̀ kò lọ dáná, ṣó ti gbọ́?
Kí ló wá dé tẹ̀ fi pẹ́ báyìí?
Ìjà màá ni mò ń là o. Ṣé mọ̀ pé Ọlọ́run náà dẹ̀ sọ bẹ́ẹ̀? Ó ní bùkún ni fún nílàjà, ó nítorí ọmọ Ọlọ́run lọ́mọ máa pè wá. Ìjà ni mò ń là ibi ṣe wa. Tó fà á ní lọ síbẹ̀.
Àǹtí mi, ṣé ìgbàgbọ́ wọ school mi torí mò ń padà sí school lọ́la?
Ìfẹ́, ò fọ́ ni. Ó tún sọ fún mi pé ṣé mi ìgbàgbé kó ń padà sí school, owó school ẹ̀. Tí mi ò bá ṣe, ta ló fẹ́ ṣe? Ṣé wò mọ̀ pé iye kan alábàáwọn ojú bá ṣe wáyé lọ ni? Kò sí ìyá, kò sí bàbá. Mo dẹ̀ ń gbàdúrà lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tí ìyá àti bàbá wo lè ṣe, kí Ọlọ́run ọba Elédùmarè kó tì mí lẹ́yìn kì í ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Ìkan tèmi kan máa bẹ̀ ẹ́ ni pé má disappoint mi, fojú sí ìwé ẹ o, ṣó ti gbọ́? Ṣùgbọ́n mo nígbàgbọ́ ní ọwọ́ Ọlọ́run àti ní ọ̀dọ̀ Ọlọ́run pé èmi àti ẹ à wúlò fún ògo ti Ọlọ́run, à wúlò fún ògo orílẹ̀-èdè àgbáláyé, à wúlò fún ògo ara wa ní agbára Ọlọ́run.
Àmín o, ẹ ṣé gan.
Olódùmarè, ọ̀gá mi ti jẹ́ ìdí ìdíkúrò. Ọ̀gá mi ìyàwó ẹ̀kọ́ inú ni á dùn. Olódùmarè yẹn lọ́kọ̀ ti dé. Ọ̀gá mi dé o. Búrẹ́dì lónìí, búrẹ́dì lónìí, Olódùmarè. Màá bẹ̀ jẹ búrẹ́dì pa. Ọ̀gá mi, ọ̀gá mi. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ wọ́. Èkó rè. Mò ń mi ojú ní lámídán ẹbí òmìnirin ìjọ òyìnbó.
Dayọ̀ ńkọ́?
A wà ní orúkọ, inú orúkọ ló máa wà, ibẹ̀ mo fi sí ní ìdìmọ́rin kí a jí ni. Èkó rè mọ́ mi. Èkó rè. Ìjẹ́rìí ìbá ìfọwọ́ sílẹ̀ kí n gbé.
Wà á bí, my friend.
Orí máa gbé sí mi. Èkó rè sọ́kọ̀ dìbò mọ́ mi. Ìgbẹ́ mọ́.
In fact,
Mọ̀ mi káàbọ̀, ikú rè. Ṣé sábà mú búrẹ́dì bọ̀?
Kí ni ẹ̀fọ́ bẹ̀rẹ̀ tó? Èmi mo ṣe. Ó ní láti dùn.
Èmi ní bá ṣe.
Àǹtí mi, ẹ máa lẹ́fẹ̀ẹ́ bá mi sọ̀rọ̀ kan.
Jẹ́ jẹun tán. Kò dáa kéèyàn máa sọ̀rọ̀ lórí oúnjẹ, ṣó ti gbọ́?
Ah, irọ́ o. Nísinsìnyí mo fẹ́ gbọ́n nǹkan tó fẹ́ sọ fún mi.
Anyway, tó bá ní kí n sọ, máa sọ. Ìfẹ́, nínú owó school ẹ̀, 30,000 ni mo rí bẹ́ẹ̀. 30,000 tí mo dẹ̀ rí náà, mo dẹ̀ ń ṣòwò mi, mo yà ni. Nínú owó àjọ tó ń dá sí mi lọ́wọ́ ni mo ti gbé ya. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ń sìn, Ìfẹ́, ilé ìwé ló ń lọ, ìrántí ọmọ ẹni tó ń ṣe. Má bà mí lójú jẹ́, má dà mí lẹ́bi. Mo fi Ọlọ́run bá bẹ̀, má dà mí lẹ́bi, má jẹ́ kí n kábàámọ̀ pé kí ni mo ṣe. Ṣé o mọ̀ pé kò sẹ́nìkan àfọlọ́hun? Ẹni tó bá dẹ̀ ti rí pé kò ní ìyá, kò ní bàbá, ẹ̀gbọ́n yìí ló kù fún un, ó gbọ́dọ̀ rántí ọmọ ẹni tó ń ṣe. Má délé ìwé tán kó lọ jọ ẹgbẹ́kẹgbẹ́. Má délé ìwé tán kó sọ pé ah, runs lókùn tí mo fẹ́ máa ṣe. Ṣàánú mi o, ṣàánú mi o. Mo mọ gbogbo nǹkan táwọn ẹgbẹ́ mi rà o, mo dẹ̀ mọ gbogbo nǹkan táwọn ẹgbẹ́ mi wà o. Mi ò ti torí ẹ̀ rárá kúrò, mi dẹ̀ ti torí ẹ̀ ṣe nǹkan tó máa kọjá àyè mi.
Nítorí mo mọ̀ pé mo ní bùkátà, mo dẹ̀ níbi tí mò ń owó sí, tí mo dẹ̀ nígbàgbọ́ ní agbára Ọlọ́run pé àjọ tí mò ń dá yìí, àjọ ayọ̀ yìí, màá kó èso ayọ̀ ẹ̀ ni.
Ẹ parọ́, àǹtí mi, ṣùgbọ́n ó yẹ kẹ́ trust mi. Ó yẹ kẹ́ mọ irú ọmọ tí mo jẹ́. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ì ṣe oníkébékébé ọmọ. Pé ibi tí n bá sọ pé mò ń lọ bá ibẹ̀ náà ni mo.
Mo trust yẹn lóòótọ́, ṣùgbọ́n irú ẹ̀yin báyìí, irú ẹ̀yin tẹ́ bá jẹ́ tù báyìí, tó jẹ́ pé ojú yín, ìwà yín bí ọmọ mọ́mì ní nílé, tẹ́ bá dé nínú, tẹ́ bá dé school sí inú ẹgbẹ́ òkùnkùn, ẹ̀yin máa jẹ́ number one nínú ẹgbẹ́ òkùnkùn. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣọ̀run nígbà tí ìyàwó wà láyé, wọ́n máa ń pòwe kan, wọ́n á ní tí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kí èèyàn náà rí ẹ kó lè ṣe ẹlẹ́rìí ẹ. Jọ o, wo nǹkan tí mo wọ̀, ṣé nǹkan táwọn ẹgbẹ́ mi wọ̀ lélẹ̀? Kò sí ṣéènì, kò sí kíní. Mo mọ gold rà náà, mo dẹ̀ mọ́ kí n máa ra gbogbo ẹ̀, ṣùgbọ́n mọ̀ pé ìwọ ni gold tí mò ń rà, ìwọ dẹ̀ láṣọ tí mò ń rà, ìwọ ni gbogbo ẹ̀ tí mò ń rà, ní ìrètí pé Ọlọ́run mi á jẹ́ kí n jèrè ẹ̀. Rántí ọmọ ẹni tó ń ṣe. Ìmídélé tó bá dẹ̀ ti dé school ni kò gbá mi láago, kọ́kàn mi lè balẹ̀. O ti gbọ́? Wọ́n jẹun.
Ẹ lè wá sọ bíi pé ọ̀rọ̀ kan tó jẹ lé lọ́lẹ́ fẹ́ bá mi sọ.
Ṣọ́rọ̀ eléyìí ò le.
Ẹ ó le, ṣùgbọ́n mi ó yẹ kẹ́ mọ̀ mí nà.
Ọmọ mi kan.
Darling, tí mo ti ń expect yín nísàlẹ̀ pé kẹ́ máa bọ̀ kẹ́ wá jẹun, wọ́n lè ṣì wá ń bíbà yìí.
Èmi ti ń jẹ nǹkan tí mo fẹ́ jẹ.
Ah, refreshment ní gbogbo nǹkan tó wà ń bíbà yìí.
Ṣé o mọ̀ pé inú mi ò dùn sí ẹ?
Kí lẹ sọ?
Inú mi ò dùn sí ẹ o.
Kọ́láwọlé Àdìsá, inú ẹ ò dùn sí mi?
Bẹ́ẹ̀, ó bí ọmọ òdìdọ ẹjọ́ wà nínú ilé ẹ̀ sí bí orogún. Inú ọmọ ẹgbẹ́ ò dùn. Ṣé ni kò ṣàtúnṣe kó tó di kó padà sí school?
Well, inú mi kúkú dùn wípé o ní assurance double sure wípé ìwọ ni mo bímọ mi fún. Ìbínú Dayọ̀, ó lè máa fọwọ́ yọ̀bọ̀ kẹ́kọ̀ọ́ máa fi mú ọmọ yìí, Kẹ́mi náà wàá máa tún fọwọ́ yẹpẹrẹ náà máa mú ọmọ akàndí pọ̀ bí ọ̀sán bọ́ ni. Eh? And look, kò ṣe wípé mo mọ̀ọ́mọ̀ ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Mo fẹ́ kí Dayọ̀ ní ọkàn wípé ọjọ́ ọ̀la òun, ọmọlúàbí ni òun máa jẹ́. Ó ní gbogbo nǹkan tí mò ń apply fún ìmí nẹ o. And darling, sorry.
Anyway, tí mo try láti sọ fún ẹ ni pé kò change yẹ kó máa rí pa ìyá lára ọmọ, inú ẹ̀ dùn kó dẹ̀ tó lọ sí school ní tèmi mọ́ nìyẹn.
Máa change. Bóyá ẹ wá lọ jẹun nísàlẹ̀.
Ibo ló wà sísàlẹ̀ ni?
Ìsàlẹ̀ ló wà.
Ọ̀rẹ́ rí kí ló yìí ṣe bí?
Mo ní kí n dúró dè yín náà ní bóyá ẹ ṣì lè help mi, ẹ jọ̀ọ́.
Mr. Fẹ́mi àbí kílẹ̀ jẹ́?
Bẹ́ẹ̀ ni sà, Fẹ́mi.
Mi ì níṣẹ́ tí mo fẹ́ fún yín, for God's sake. Mi ì níṣẹ́ tí mo fẹ́ fún yín. Mi ì níṣẹ́ tí mo fẹ́ fún yín. Oh, ẹ wo bí ọ̀rọ̀ kódà àti wà overstaff. Gbogbo náà, ṣé kí n lé àwọn tó wà bí yìí? Àbí àwọn tó wà bí ní pọ́ǹpù yìí ní kí n lé ni? Àbẹ́ tó ń ta ọ́ọ̀lì bí yìí? No, nobody is there already.
Ẹ ti ẹ̀ wo ṣe fún mi anything. Me mind anything, I will do it, ẹ jọ̀ọ́, please.
Màá ṣe ìrànlọ́wọ́ kan fún yín. Ẹ lè rí mi bóyá in the next 6 months.
Ah! 6 months?
Yes.
Oṣù 6.
Ah, màá ti rí nǹkan tó máa fún yín ṣe.
Ọ̀gá ó pẹ̀, ṣàánú mi please, I'm a graduate. Please, ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ ìkàn ṣàánú mi. Ṣé ní gbogbo tẹ̀jẹ̀ graduate ẹ kò ní mí nì? Ẹni iṣẹ́ nu bíbá bó ṣe cleaner, mi ò mind.
Ọ̀nkú rẹ̀ àìpẹ́ rẹ̀ láì kò tọrọ. Mo mọ̀.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Máa yí padà lẹ́yìn mi. Padà lẹ́yìn mi, for God's sake. Don't get on my nerves. Mi ò ní tí mo fẹ́ fún ẹ ṣe fẹ́. Ó fẹ́ mú mi ṣe lọ́run ni.
Ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀. Báwo ni?
Ó ti sú mi. Mami, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi. Ẹ̀mí ló ni mo fẹ́ pariwo pé ó ti sú mi. Tí nǹkan mi bá wà lẹ́yìn ó ti sú mi, mami, ó ti sú mi.
Kí ló dé? Ó dẹ̀ ṣàánú mi. Bá mi ṣínà ọ̀la fún wọn fẹ́ mi. Wo, má sọ pé ó sú ẹ mọ́. Lágbára Ọlọ́run, iṣẹ́ alálùbáríkà Ọlọ́run bá mi pèsè fún ẹ.
Mami, kì í ṣe pé mánéjà lòun ò fẹ́ fún mi níṣẹ́. Nígbà tí mo débẹ̀, ó ní mo ti late. Mo dẹ̀ bẹ́ títí. Ó ní ká tiẹ̀ wá ní pé mi ò late ni. Ó láṣọ tí mo wọ̀ kò jọ aṣọ ẹni tó ń wáṣẹ́. Ó ní mo ṣe máa wọ bedroom slippers ní máa wọ̀ wá síbi iṣẹ́. Èyí náà ṣó parọ́ ni? Ibi tí mo lọ school, mo mọ̀ pé nǹkan tó sọ correct now. Nígbà tí mi ò dẹ̀ rówó ra nǹkan, ṣé fẹ́ jí ni, màmí? Ṣé mo fẹ́ jí ni? Ta ni mo ṣẹ̀?
Ó dà, kò burú. Mo gbóúnjẹ kaná ni mo ní kí ó má tún jóná bí ìtànà bí mo ṣe jókòó kalẹ̀ síbí. Wo ọkọ mi, ṣáà tiẹ̀ lọ bọ́ra náà. Àbọ̀ máa jẹ búrẹ́dì náà, omi ni mo kàn fi ń run ni.
Ayọ̀mí, kí ni nǹkan tó ń wá ń bẹ̀?
Mo wá chájà mi.
O ò dẹ̀ tí ì rí. Ẹ tó bá rí, màá rà mí fún ẹ.
Ẹ máa ra chájà mi fún mi.
O need láti cross pẹ̀lú mi. Look and listen. Gbogbo nǹkan tí daddy ẹ̀ ń ṣe fún ẹ, kò ń ṣe wípé bóyá mo hate ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. But mo ń try láti put ẹ through ni. Ṣùgbọ́n bí daddy ṣe ń ṣe ẹ, kó máa pamper, kó máa ṣe ẹ pé nígbà téèyàn bá kàn ń ṣe bí ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀ ni. Ọdún kìí ṣe pé kò like ẹ anyway, but that is his nature. Kò dẹ́ ṣe pé mi náà like ẹ. You are my son and I'm your mother and I will remain your mother. Jọkọ mi, hey, Dayọ̀ mi, ọmọ àmúgbárọjà fetí kó lálé, ọmọ ọlọ́fà mọ́jọ, Ọlálọ́mí, ọmọ abísíjọkọ, ìjà kátàkìtì ló rọfà. Ìwọ ni mo mà ní, èṣù ò ní gbẹ̀ lọ́wọ́ mi, ọkọ mi. Ìwọ lọmọ ẹ̀bẹ̀ láìbẹ̀ kan tó ṣe ẹgbẹ́ kò ní bá ṣeré. You will remain my son forever. And mo fẹ́ kí n sọ kínní kan fún ẹ. I will love you forever and I will continue to love you. I am your mother and I will remain as your mother.
Mummy, ṣé kò ṣe pé ẹ fẹ́ trap mi?
Look, mi nẹ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe, mo kàn ń kàrámọ̀ ni. Kò dénú mi. It's for your future. And my dear, kó ba lè mọ̀ pé mo fẹ́ràn ẹ. Anything tó bá fẹ́ kí n ṣe fún ẹ, béèrè báyìí and I will do it.
Fẹ́ nǹkan kan.
Mo fi orí ẹ̀ ṣe rí. Kò sí nǹkan tó bá ní kí n ṣe tí mi ní ṣe fún ẹ. Wàláì, Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún ẹ. Torí pé mo nífẹ̀ẹ́ and mo dẹ̀ fẹ́ kó ṣe rere. Ó dẹ̀ máa ṣe rere. Ọpọlọ ò dẹ̀ ní jọba láyé ẹ̀. I want you and I want you to do good. That's why I'm doing that.
Thank you, ma. Anything, tẹ́ bá fún mi, anything.
You mean it? And I will do it soonest.
Ẹ ṣé, ma. Thank you.
I love you.
Àbí mò ń lálàá ni? Yes! I'm good, I'm great, and I'm complete, man. Ah! Mommy. Oh. Ah.
Ẹ fún mi lámàlà méjì. Ẹ bá mi fi kékeré sórí ẹ.
Kí ló dé? Èmi mo kó ba yín ni kí n fi kékeré gbogbo ẹlẹ́ẹ̀kẹ́ wá gbé sí i.
Ẹ ṣáà bá mi fi sí, ẹ fi sí, ẹ fi sí. Ẹnu ẹ bọ ọbẹ̀ sórí ẹ ní. Máa láìkan bu ọbẹ̀ sórí ewédú.
Ẹran kọ́.
Ẹran kẹ̀ àti òṣòwò ẹran nísìnyí.
Ẹ ní ìdí kan ṣe deliverance fún yín. Àwọn owó dá owó mi dán. Báwo ló ṣe wá ní ìṣẹ̀lẹ̀ ẹ̀rọ báyìí? Ṣé ètò ríran mọ́ ni? Ó gẹ̀yìn èèyàn wà yìí gan àti sùúrù lọ́wọ́ yín. Àǹtí Bílíkì. Àǹtí Títí, ṣé kò sí? Màmá ní kíkẹ́ lọ gbẹ́ran wá. Mo máa tẹ́tí gbàgbé. Ó yẹ ẹja yẹn lóṣù.
Bigo bigo.
Èmi lè ní wo máa jẹ máa jẹ máa jẹ. Ó dá àwọn fóònù lẹ̀.
Wọ́n ló fi fóònù lẹ ọ tó máa jẹ fóònù ẹ the same ni o.
Ọ̀gbẹ́ni ó ti lọ, ó ti lọ nìyẹn.
Mo kó bóyá máa ṣe ni bóyá ló ṣe bí Rasaki tó lọ sáré lọ pé igbó wa tó mú láàgbé wọ́n yẹn o tó bá jẹ́sẹ̀ tí ó ti jẹ́ ni.
Ọ̀gbẹ́ni ò jẹ́ jàre wà á kàn ló ṣe é sí. Àláyé tayò fún mi náà ló ṣe é sí. Pé o. Yé.
Ẹ wá owó dà.
Owó ìwọ.
Ẹ tí fún wa lówó.
Lẹ́lẹ́kẹ̀lò.
Ẹ tí fún wa lówó oúnjẹ.
Lẹ́lẹ́kẹ̀lò mo ti fún ẹ lówó jọ.
Alẹ́ tí fún wa lówó.
Mo ti fún ẹ lówó.
Alẹ́ tí fún mi lówó jọ.
Mo ti fún ẹ lówó.
Ṣé àmàlà tẹ̀yìn sanwó ni?
Sórí mi dàrú mo fẹ́.
Alẹ́ ẹ̀ fún mi lówó.
₦20 méjì.
Ẹ fún mi lówó.
Fífi sílẹ̀ dà. Fífi sílẹ̀ dà lọ́dì ẹ̀.
Ọ̀lẹ́ ọ̀lẹ́.
Mo ti jẹ wèrè ní ẹ̀yìn. Chairman, ẹ wá sọ wèrè náà.
Wọ́n jẹ́ àmàlà wọn fún mi lówó.
Fún mi lówó. Ó ti fún kẹ̀kẹ́ lówó.
Ẹ fà balẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀yin náà pọn ilé ẹ̀rí pọ̀ mọ́ kékeré máì kó máa
Bàbá àbí kí n gbá ọtí ẹ̀ ni.
Ṣe sùúrù, ṣe sùúrù, ń gbọ́ owó oúnjẹ ò sanwó. Kí ló wọ́ọ̀rì ẹ̀?
Ẹ má dà lóhùn, ẹ má dà lóhùn. Mo ra àmàlà méjì lọ́wọ́ ẹ̀. Ó ní 20 20 naira. Mo dẹ̀ ra méjì lọ́wọ́ ẹ̀ torí mi ò lówó ẹran. Mo dẹ̀ fún ₦40.
Ẹ fún mi lówó, ẹ fún mi lówó kankan.
Ẹ wọ ẹ sílẹ̀ dà, ebi ti fún lówó jẹ. Ebi ti fún lówó jẹ.
Obìnrin kò smart àbí àbúrò mi.
Ó lè fi wọ́n sílẹ̀, ẹjọ́ fi wọ́n sílẹ̀, wọ́n ń ṣọlẹ̀. Ó ti fún mi lówó. Àwọn jẹ́ wọn sanwó. Nígbà yẹn kí n sọ fún ẹ láti sanwó fún mi. Àwọn fún mi lówó. Ẹ wá ti wọlé ní ẹjọ́ tó wá.
Àwọn kí ló fa gbórí burúkú ẹ máa mọ̀ ọ́dọ̀ máa ṣe àdúgbò ẹ kọ̀ ló fẹ́ lọ sí àkàrà ẹ wọ́n wèrè ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ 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 ọkọ mi, pẹ̀lẹ́ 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 ọkọ mi.
Ó ti tó.
Pẹ̀lẹ́, tó bá tí bá mọ fún ẹ dáadáa sí ẹ, wàá wá lóògùn àrẹ abalẹ̀ pẹ̀lẹ́.
Mọ́mí ti tó, mọ́mí.
Má yóò rí pé bíbá yìí wú. Ò rí bíbá yìí wú á lè lọ́lẹ̀. Ọkọ mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ẹ́ ah, ayé mi.
Ah, mọ́mí.
Ẹ́ èyí tó yẹ tó kú wájú orí ẹ̀, ó kú wájú orí, ó kú wájú sẹ̀.
Pẹ̀lẹ́. Mọ́mí, mọ́mí, àwọn tó ṣe mí báyìí. Mọ́mí, àwọn tó ṣe mí báyìí. Inú ìrora náà máa wà. Inú ìrora náà máa wà, mọ́mí. Mọ́mí, kò ní dà fún ọ. Mọ́mí, ṣìbẹ̀ sọ pé kì í sọ bẹ́ẹ̀ sọ.
Ẹ wo ọkọ mi, má ṣe pé ẹ wo bó o ṣe pè fún wọn, èpè tí ń jà wọn, ìwọ fi wọn lẹ̀ fọlọ́run, fáwọn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run lọ́ba ẹ láyé, òun ló máa dájọ́ láàrin yín. Ẹ́ àbírú wàhálà wo lélẹ̀? Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run máa ṣoríire o, ó máa rọ́wọ́ yọ o. Sórí gbogbo èyí tó ṣẹlẹ̀ sí ẹ yóò máa di ìtàn tó máa jókòó báyìí tó máa pàtàn ní ìtàn rẹ ló máa pa lágbára Ọlọ́run. Ó ti gbọ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Hello, my dear. Báwo ni study ẹ? Ṣé ọkọ mi, fojú sí ìwé ẹ dáadáa o. Ah, yes, no problem. Jọ̀ọ́, mo fẹ́ rí ẹ. No, kò sí problem kankan. Ọ̀rọ̀ wà. Jọ̀ọ́ ọkọ mi, mo fẹ́ kó make it snappy. Mo ní kò sí problem, Dayọ̀. Ah, mama expect ẹ ṣó gbọ́ ọkọ mi. All right. Okay, no problem. Eléwúrẹ́.
Mọ́mí, mọ́mí. Pẹ̀lẹ́ mọ́mí. Say is that I was standing the gate that the mo wà lẹ́nu géètì.
O ṣe, o ṣe.
Yes.
Daddy fẹ́ rí ẹ.
Okay, grandpa. I mean, no problem.
Wọlé jọ, wọ́n fẹ́ rí ẹ.
Okay, sir. Ah, no problem, ma.
Ah, individual differences.
Yes.
Na wow.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mì. Bàbá. Kí ló ṣẹlẹ̀? Daddy dà? Daddy mi dà? Mọ́mì. Daddy dà? Daddy dà? Mọ́mì. Bàbá. Daddy dà? Kí ló ṣe daddy? Ah,
Dayo. Eh? Have your key.
Mo ń béèrè daddy ẹ̀ fún mi kọ́kọ́rọ́ mọ́tò, kí ni kí n fi ṣe? Daddy dà?
It's for you.
For me báwo? Oh goodness. Daddy. But kí ló yẹ tí everybody wá dákẹ́? What's this?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ayé láyé ẹ̀ bọ̀tá ayé ẹ̀ náà àtijọ́ máa gba ní 20 years to come, àjọ ń gbá bọ̀ yẹn.
No, Daddy ẹ ti dàgbà. Thank you very much. Wow!
Yeah.
Let's go. Oh my God. Yeah.
Yeah.
My paint down, you red.
I trust you.
Let's go. Wow.
Yeah. Take it easy.
Hello, Akin. Èmi ni, èmi Fẹ́mi láti Òrò.
Báwo ni? Báwo lẹ everybody? Màmá ńkọ́? Ẹ báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ iṣẹ́ ẹ?
Ah, iṣẹ́ kẹ, iṣẹ́ ló pè wá. Wo Akin, I'm not lying o, kò síṣẹ́ o, ó ti sú mi. Mo kàn ń rìn káàkiri ní àríṣẹ́, ojoojúmọ́ là ń gbé fáì káàkiri, kò síṣẹ́ lẹ́niwẹ̀. In fact, ibi tí mo ti ń wáṣẹ́ kiri nísìnyí, mo ti ní kí n sáré dúró kí n kàn pé kí n béèrè àlàáfíà ẹ̀.
Èmi ò mọ̀ bóyá wàá lè báyà ìdí àmì yìí, bóyá kó máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́?
Ẹ má bọ̀ kájọ máa kó pàǹtà bá dẹ̀ jọ orí àjọ máa manage ẹ̀ pending the time tọ́nà àfi là. Ó kàn lè jókòó kalẹ̀ sábúlé bẹ́ẹ̀. Èkó ń bìbà job opportunities wà. Ìwọ tó dẹ̀ jẹ́ pé ó kàwé, yẹ graduate. Kò ní pẹ́ kò ní jìnnà wàá ríṣẹ́.
Are you serious? Ha ha, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan. Ẹ jẹ́ nsìn ah, tí n bá délé sì máa sọ fún mọ́mì, so màá lè màá wá mi ṣe máa wówó tí màá máa bọ̀ tí màá bẹ̀.
Ok, màá text address workshop mi sí ẹ.
All right, o ṣé gan.
Ma, what are friends for? What are friends for? Bá mi kí mọ́mì.
All right, wá gbọ́, wá gbọ́, wá gbọ́. Ẹ ń wo iye minutes ẹ.
2 minutes.
Ah, 2 minutes báwo? Kí ló dẹ̀ dé?
1 minute 25 seconds.
Ṣé bó ni mò ń wò yìí? 1 minute 2 seconds, ẹ tún máa dowó seconds ọ̀rọ̀ èèyàn náà.
2 minutes ni, sir.
Ọ̀lẹ́yọ̀.
Sir, sir, èmi rè sir.
Tí ẹni tó ní mọ́tò yìí tó bá dé, sọ pé kó jókòó dé mi pé mo test drive ẹ lọ.
Ẹ test drive?
Ẹ mo test drive ẹ.
Tàbá dé, tàbá béèrè draft, màá lù wọ́n ní draft. Nǹkan tí mo mọ jẹ́ nìyẹn, draft ní lù wọ́n jù.
Gbẹgbẹgbẹgbẹ òṣì sàn ọ̀dẹ òṣì. A máa ní kẹ́ kàwé ẹ̀ ní kàwé. Kàwé kò kọ́ iṣẹ́ tó bá kọ́ iṣẹ́ tó tún kàwé mọ́, wá di professional.
Òun lèmi náà fẹ́ sọ, ọ̀gá ẹ fún mi láyè kí n sọ ni pé test drive.
Test drive, mo test ẹ lọ wọ́ ọmọ ẹ lọ kí n wo bóyá ṣe ẹ ti pé.
Kó tó wá gbé lọ. Kó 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 sì lọ dànù jàre.
Ẹ wo bàbá ọlọ́kadà, mo bẹ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ jọ̀ọ́, ẹ má sáré.
Sáré mọ́.
Ọlọ́run ò ní kán yín léyìn ọ̀kan o. Ẹ ṣé bàbá mi.
Olúwa ṣọ́ wa.
Wo Fẹ́mi ọkọ mi, Ọlọ́run á bá mi ṣọ́ ẹ dẹ́kọ̀ láyọ̀ àtàlàáfíà, ojú òní tiẹ̀ wàá kéré èkó wálé lágbára Ọlọ́run. Ó yá.
Mo ti gbọ́, ẹ ṣeun àmì. Ayé ti ń yún mí o.
Ojú ń rè mí náà, àjọ ń kọ́ ojú tiẹ̀ ń ro mí. Àmọ́ kò sí bá ṣe fẹ́ ṣe é. Wo gbogbo ohun tí mo bẹ́ẹ̀ sọ pátá, tí mo sọ pátá, mo fẹ́ kó mú lò kó ba lè ṣe é láǹfààní.
Ọ̀rẹ́, ṣé oríṣi Ọlọ́run báyìí? Look at my workshop.
Ká má parọ́, o try gan o.
Ìgbà tí mo wà ní school pẹ̀lú yín gbà yẹn, ẹ fi mi ṣe ẹ̀ pé mi lọ sí Ìfẹ̀yìngbolẹ̀ Grammar School, èmi ò fèsì ìwé mi, mo lọ kọ́ mechanic lẹ́gbẹ̀ẹ́ kan. Òun ló padà wúlò fún mi sìn yìí o. Gbogbo ìyàgbá yẹn sìn, look at my workshop.
Akin, kì í ṣe pé àwọn náà fi ẹ ṣe ẹ̀yẹ. Gbà yẹn náà wò pé tá a bá study banking and finance, tá a ṣe biz admin àbí ká ṣe law, ká dé tie, tá a bá máa parí school àti wò pé iṣẹ́ kan ti wà ńlẹ̀ fún wa níbì kan, àmọ́ pé bó ṣe máa rí nì ṣe bó ní ìsìn iṣẹ́ ò lẹ́nibọ̀dì rí ṣe. Wòye graduates tó ṣì wà ń ta, wòye undergraduates tó ṣì wà ní school. There is no job anywhere. Everybody is just struggling, suffering and smiling.
Ṣé kí n má tán ẹ̀? Tí n bá bímọ lénìí, tó bá bẹ̀rẹ̀ school lénìí, màá fi sẹ́nu kọ́ṣẹ́ lénìí. Tó bá ṣe ń lọ school, a máa kọ́ṣẹ́. Tó bá ṣe ń lọ school, a máa kọ́ṣẹ́. At the end of the day, àjọ méjèèjì papọ̀. Mo kọ́ṣẹ́ ní mechanic workshop, mo tún ṣe mechanical engineering. Look at me now, I'm a professional. Wọ́n tó bá dojúrú pátápátá níta tó máa gbé débi, màá tún ṣe easily.
Mo ṣe wà ẹni iṣẹ́ mi ò mind, ọ̀nà máa ń gbégbé lẹ́kọ̀ọ́ owó dẹ̀ wà ń bẹ̀ pé serious business ni.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àmọ́ sórí tó bá ń jókòó sí workshop yìí, báwo ni ìjà rẹ̀? Tó bá ń jókòó sí workshop yìí, kàn jẹ́ kájọ máa resume sí bíbá yìí, kájọ máa close ní tá a bá ń rí, kájọ máa pa, kájọ máa ná pé any the time tọ́nà àfi là fún ẹ. Ṣó ti gbọ́? Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á assist wa. Àti fẹ̀yìngbólẹ̀ o àti mechanical engineering, kò sí difference.
Kò yá wa ń gbà yẹn.
Ọ̀dẹ̀ ni wọ́, ọ̀dẹ̀ ojú òṣùwọ̀nà fún ẹ. Ṣé o rí pé mi àtàlejò dúró? Get out! Idiot.
Kí ló dé? Ṣé mo ṣe máa ń ná àwọn ọmọọṣẹ́ ẹ̀ ni?
Dá àwọn olóhùn ọmọ igi ni wọ́n. Tá a báyìí tí mú kòbókò àbí fáńbẹ̀ tí báyìí ká fi nà wọ́n, wọ́n ń gbọ́ràn. Òní búrẹ́dì nìkan ló máa ń rí. Ó ti dóorùn búrẹ́dì mọ̀ látọ̀nà jíjìn. Kán ní kó mú 15 wá, 12 ló máa mú wá. Kó mú 10 wá, 18 ló máa mú wá. Kò mọ nǹkan kan.
Ẹni òye tá à ń sọdún, ṣàánú mi, ṣé ń dọ̀bálẹ̀ tó lọ́dún.
Ọ̀rẹ́ mi àkọlé.
Hello, màmí.
Ẹ ló ọkọ mi, ṣé dáadáa ló wà?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́, àdúpẹ́. Ẹ kò sí, mo máa ní ìròyìn ayọ̀ fún yín ni. Ah, màámi, mo ti ríṣẹ́ o.
Ó ti ríṣẹ́! Ọlọ́run ò ṣe Olúwa, Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, bàbá dáadáa, mo dúpẹ́ fún ẹ, ò ṣé bàbá ẹ.
Mò ń bọ̀ lóru láìpẹ́, ẹ màá ṣàlàyé gbogbo ẹ ṣe jẹ́ fún yín lóru.
Màmá retí ẹ, o ṣé ọkọ mi, iṣẹ́ náà ní bọ́mọ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Ah, mo dúpẹ́ o. Ah, Ọlọ́run mi o.
Àfẹ́ni yàrá ọba sọ́pa, àfẹ́ni yẹ ọba kú, èèyàn ọkùnrin sẹ́rí ilẹ̀ wo báyìí bá ṣẹ̀ṣẹ̀ ló ṣe èmi ọgbọ́dọ̀ kọ́lé ni, ṣé mi ọgbọ́dọ̀ kọ́lé ni.
Ok, tẹ́tí kò gbọ́. Ṣé o mọ̀ pé mi ni mo ra ilẹ̀ tá à ń sọ yìí? Bẹ́ẹ̀ni. Èmi ni mo ní. Èmi dẹ̀ làwọn oníṣọ́ọ̀ṣì gbà lọ́wọ́ mi. Kí wàá ní wàhálà tìyẹ? Mo ní òfin wọ́n lẹ̀, mi ò jàjà lẹ̀, àbí wàhálà ọ̀rọ̀ wà ń bẹ̀ ni.
Mi ò jáwọ́, mi ò jáwọ́, mi ò ní gbà mí lágbára mi tẹ̀lé láburú ń bẹ̀ lágbára ọlọ́mi láburú kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Àmì ò gbà ó, mi ò gbà nípa gbó ilẹ̀ yẹn, àbí òjò ló máa ṣọ́pọ̀ ń tọ̀hún, òjò ló máa pọ̀ ń tọ̀hún.
Ó dáa, tẹ́tí kò gbọ́. Mo mọ̀ pé bó ṣe ń ṣagídí látijọ́ yìí ni. Ṣé o mọ̀ pàgídí inú ẹ̀ yìí àti kékeré ló ti bẹ́ẹ̀ dàgbà? Ẹ ṣó wá rí n tó bá fojú ara ẹ rí lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yẹn, wàá dáràn o. Èmi ti yọ ọwọ́, mo ti yọ ọsẹ̀ tí Olúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Mo ti yọ ọwọ́ o. Nǹkan tó bá fi ẹ́ ṣe, wọn ò ní fi ẹ́ ṣàbúrú, kò jù bẹ́ẹ̀ lọ. Já lọ mọ̀.
Ọgbàṣẹ bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ ẹ̀yìn ilé lówó lọ́wọ́ tí ń ṣàbọ̀ ẹ wà pẹ́ fún ọ̀gá ilẹ̀ fún ní ṣọ́ọ̀ṣì kan, kò sí ní ṣọ́ọ̀ṣì yóò lò lẹ́gbẹ̀ẹ́ yẹn o. Application gan pọ́ńtọ̀ mo rà mí ò ní gbà owó ní gbà bẹ́ẹ̀ bá lọ kẹ́ ẹ máa lọ mọ́ pé wò ní gbà àfẹ́ni ẹ̀jọ̀ ọba pa ẹ̀jọ̀ ní ọ̀ṣẹ̀ wọn pa ẹ̀jọ̀ lọ kọ ṣọ́ọ̀ṣì kọ́ ṣọ́ọ̀ṣì ni.
Kí ló dé dènà? Èmi mo nílẹ̀, mo ní òfin lẹ́lẹ̀, mo ní filẹ̀ fún wọn náà filẹ̀.
Má worry, daddy ò ṣìyàn tó lápùn mọ́.
Dídà. Pẹ̀lẹ́ aya mi. Káàbọ̀. You look fine. Ah, she look fine.
Ẹ̀rù ń bà á, ó rò pé daddy jẹ́ nǹkan tó burú yìí náà. I told you. Yeah, daddy.
Ọmọ náà dà, ìwọ ni ìyàwó Dayọ̀?
Bẹ́ẹ̀ni sá.
Ìwọ ló sọ pé o lóyún fún Dayọ̀. Ah, o ṣe mistake. Dayọ̀, ṣé school ni mo rẹ́ lọ ní àbí mo ní kó lọ fún ọmọ egbére kan lóyún? Ah, nígbà tẹ́mi wà bírú tiẹ̀, mo ṣe irú ẹ, òwò ẹ̀ kan ló kó bá mi títí dìsìn. Ìwọ tí mo ní kó lọ school, ọwọ́ akẹ́kẹ́ kí ọmọ kan kó track ẹ̀ down. Sky is not the limit of your success. Ó yẹ máa lọ máa lọ náà ni wàá wá tí wàá gbéra dání. Ọlọ́run ní jẹ́.
Daddy Dayọ̀.
Daddy.
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò wẹ̀.
Daddy, mi ò kì í ṣọmọ kékeré náà.
Bí lákì yàrá ẹ̀. Mo ní. Èmi ni mo pọ́n ẹ lé. Ayọ̀ tí wàá fẹ́ fọ́ ẹ lórí tí ò bá ṣe ayọ̀. A ní kó lọ kàwé, ọmọ ló ń gbé kiri. Ìwọ, ṣé o mọ ọ̀nà tó gbà wọlé? O mọ bẹ̀. Ẹ máa fẹ́ this way. Ó yá lẹ́yìn lè dáadáa.
Daddy Dayọ̀.
Ìjà lọ fẹ́.
Daddy ẹ̀.
Keep quiet. Ìfẹ́.
Mo daddy ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà kò sí.
Ìfẹ́.
Daddy Dayọ̀.
Ṣé ọmọ ẹ tẹ̀lé lọ nìyẹn?
Daddy Dayọ̀, èmi rò pé gbogbo ọ̀rọ̀ tá a sọ nínú yàrá yẹn, ẹ máa fi tọkàntọkàn gba ọ̀rọ̀ àwọn ọmọdé yìí ni o.
Wo ẹjọ́ kọ́ lẹ́jọ́ ẹ̀, kò sẹ́bi lérò ẹ̀ rárá. Èmi mo gbé ọmọ àparò dání tí mò ń gbé ọkà. Èmi ni tí o bá ṣe yẹn. Ah.
Daddy Dayọ̀.
Bó ṣe ń bẹ̀ mí ẹ̀gán ló ń bí mi. Ló ń bí mi tí wọ́n ṣé ìwọ ni wọ́n ní kó máa kàtà kó lọ fọmọ lọ́dún at this age.
You need to think twice.
Three eyes mi. Ṣé o fẹ́ yọ jáde? Ó wulẹ̀ tí yọ jáde. Gbogbo bó ṣe ń lénu látàrọ mo kàn ń wú ẹ ni o. Èmi sọ fún ẹ pé kó o lọ kàwé, kó o jẹ́yàn gidi. Ìwọ sọ fún mi pé wọ́n ti fún èèyàn lóyún. O tún máa fún èèyàn lóyún, o tún wá jẹ́ ẹni tí ò lẹ́sìn. Kí ló fẹ́ kí n máa sọ báyìí? Nígbà bá lọ sí Kàlàbà, ṣé Kàlàbà máa ti lọ máa dáná ni àbí kíni? Mo dẹ̀ ń sọ fún ẹ o, sórí gbọ́ngbọ́n, sórí gbọ́ngbọ́n, jẹ́ sọ kan fún ẹ o. Tí ó bá fi di wòyí ọ̀la tí n bá bẹ́ ẹnu ilé yìí, ah, òkè àgàjù ẹ lọ.
Bó daddy ẹ̀ kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ nù ni. Kí ló wrong nínú pé mo fúnyàn lóyún? Mi ṣọmọ kékeré náà.
Kí ló rọ̀ pé wọ́n fún yàn lóyún? Òwò tèmi ṣe láti kékeré tí ayé mi fi dàrú mọ́lẹ̀ tó ń sọ yìí. Ṣé màá tún fi yájú mẹ́lẹ̀ kí wọ́n náà lọ sí rírú rìn bẹ́ẹ̀?
Well, ẹ máa get it wrong. Ó lè máa wà alright fẹ́yìn kó wà alright fẹ́mi náà.
Ìyẹn mi Dayọ̀.
Tẹ bá rí iye wọn tí mo fún lóyún yìí, ẹ like ẹ gan. Ọlọ́run, ẹ máa like ẹ. Wọ́n tún wà okay ni náà.
Mo rí borí ò pé. Skọ́skọ́ ti ń da agbẹ́rẹ́ ẹ̀ lánàá. If not, mi máa bẹ́ sọ gẹ́gẹ́ bí bàbá sọ mi kó o máa dá mi lẹ́wọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo tún bẹ́ sọ tún lé ní kékeré. Ó yà wẹ̀rẹ̀. Ó yà wẹ̀rẹ̀. Ó yà wẹ̀rẹ̀. Idiot. Ó dà. Bóyá èmi mo bí ẹni, bóyá àwọn ló bí mi wá sàlàyé fún mi. Idiot burúkú yìí.
Dayọ̀, Dayọ̀, ṣé bí ìwọ ni mò ń pè? Ok, kí ló ṣe tí mo fi ń pè ẹ́ tó fi gbé kọ̀lẹ̀? Àti pé kí ló mú ẹ tó fi wọlé?
Kò sọ̀rọ̀ mi lé, mo ní láti dúró dè.
Ó dáná. Ṣé bí ìwọ ni mò ń bá sọ̀rọ̀?
Ìfẹ́, ṣé o mọ̀ pé plan tèmi àti ẹjọ́ di, ṣé o mọ̀ pé òun ló da àárín èmi àti bàbá mi rú? Yes, ó da àárín wa rú pátápátá. Bàbá mi di ẹni tí ò gbọdọ̀ rí mi lójúmọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá mi ò ń fi ọ̀rọ̀ mi ṣeré rárá rárá. Wọn ò like mi mọ́ rárá rárá.
Èmi náà mọ̀, ṣùgbọ́n àdúrà mi sọ́lọ̀ ni pé ilé yín tó dàrú, Ọlọ́run á jẹ́ kó tò.
Bàbá mi.
Kí ló tún dé tó tún mí kanlẹ̀? Má mi kanlẹ̀ mọ́ o. Ṣorí nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ ni wípé ṣorí àjọṣepọ̀ tó wà láàárín èmi àti ẹ̀, Mi ní fẹ́ kó sí ń bẹ̀ mọ́ rárá. Sórí bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀ ni kó jẹ́ kó wà bẹ́ẹ̀. Torí as long as tí dáàdì ẹ bá ṣì ń rí mi, ó mọ̀ pé inú wọn ò lè dùn sí mi. So mi ì dẹ̀ fẹ́ nǹkan kan tó yẹ pé ilé yẹn á máa fi dàrú.
Ah, àbámọ̀ ká má ṣe àṣetán ó dáa pọ́n.
Ẹ padà sí dáadáa. Tálẹ́ bèrè.
Ẹ̀yin mo béèrè, mo dé sàlẹ̀, wọ́n lókè lẹ́wà.
Ta ló wá mú ẹ gòkè?
Ọmọkùnrin kan tó ń pè ní Eléwúrẹ́ ni.
Eléwúrẹ́.
Eléwúrẹ́ ni kò fẹ́ kí n wọlé. Ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní bàjá, tí mò ń dọ̀bálẹ̀ bẹ̀, tí mò ń kúnlẹ̀ lọ́wọ́ ní pé kí n wọlé. Ó ní ẹ̀yin lẹni kó wọn mọ̀ wá báyìí lókè mọ́.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ Ẹ jẹ́ mo wà báyìí sá.
Ẹ dìde dìde.
Mo ń wá sẹ́yìn.
Ẹ ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ kan náà tó dàbí ẹni pé mi tí gbàyànjú sí àwọn ọlọ́dẹ mẹ̀gáàdì tó máa ń wà lẹ́nu ọ̀nà yìí.
Mo lè ṣe iṣẹ́ àkọ́kọ́ mi láyé mi nù.
Ẹ jọ, ọmọ ìlú wo ni yín?
Mo tan mọ́ Òṣogbo, mo tan mọ́ Iléṣà. Ní Iléṣà gangan, ọmọ Òkèṣà ni mí.
Ọ̀ṣun kan náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé eléyàn ń lu yìí?
Àwọn ìléyàn sá o.
Ìyẹn ló lè díẹ̀ o. Nígbà tí n bá gbẹ ẹni tí ò léyàn lù, ta ló fẹ́ dúró fún yín, ta ni guarantor yín? Tó bá dijọ́ kan tẹ̀ ṣàdédé kó lé mi lọ, kí ni o fẹ́ sọ pé mo rí?
Ọmọ dáadáa ni mí. Mo lè fẹ̀mí mi dúró tí n bá kó lè jà ní.
Ìgbà wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́?
Tẹ́ bá ní bẹ̀rẹ̀ lẹ́yìn, máa bẹ̀rẹ̀.
Ẹ má bẹ̀rẹ̀ lẹ́nu. Torí a máa ń kájọ sanwó fáwọn èèyàn. Tẹ́ bá bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù, nígbà tójú bá fẹ́ parí, àmọ́ yìí tá a san fún yín. Ó dẹ̀ kù díẹ̀ kóṣù parí báyìí. Ṣé tóṣù bá parí, tó bá ti di ìjọ́ kìíní oṣù tó ń bọ̀, ẹ wá síbí. Ọlọ́run kọ́ àmọ́ Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o, ó dàbọ̀ sà. Ó.
Ọlọ́run máa dúpẹ́ tèmi.
Ẹ rọra sà, ẹ kúṣẹ́ sà.
Ẹ ká sọ.
Yes sà, mo fẹ́ fi ẹjọ́ idiot ẹ fi sí báyìí, mo fẹ́ fi sùn yín.
Ta nínú wọn?
Lánàá, mo rú gidé nígbà yóò dẹ̀ fún mi ní ₦2,000. Ṣé ₦2,000 ló yẹ kó fún mi bí owó iṣẹ́ mi?
Ó fún yín 2,000.
₦2,000, imagine.
Tákì mo wà nígbà mi jẹ́ kó fún yín.
Mo mọ̀ pé yìí mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Idiot olórí burúkú yìí ni ẹ wo bó ṣe rí mi kó máa fi ₦2,000 lọ mí. Ṣó pẹ̀lú ló pè mí ní ṣó kò mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe yìí, condition ló mú crayfish mi bend ni.
Wàláì, ẹ̀yin gan lẹ ponú. Ẹ ti gbàgbé lánàá. Èmi kọ́ mo fún yín lówó ní sọ́ọ̀bì tẹ́ fi rẹ̀ wà lánàá.
Ẹ kí yá ni ẹ wá ṣe papọ̀ mọ́ pé owó iṣẹ́ mi.
Kí ni ẹ̀rọ bá dé wá fún yín 2,000, inú yín ó dùn, ẹ ti wá pariwo nígbà pé yẹs pé kíní. Wọ́n kó fún yín ju 500 lọ.
Five five what? Èmi ₦500?
Yes.
Ẹ wo, ẹ wo, ẹ má fojú ìṣẹ́ wò mí o. Ẹ má fojú ìṣẹ́ wò mí, ó ní reason tí mo fi ń ṣiṣẹ́ yìí o. Kò yẹ yẹn, owó tí mò ń rí níbi àwọn iṣẹ́ tí mo ń ṣe yìí, mo fẹ́ fi sanwó school mi ni o.
Condition ló fà. Kì í ṣe irúṣẹ́ yẹn lẹ́kẹ́ máa ṣe. Ẹ mọ iṣẹ́ tẹ́kẹ́ máa ṣe. Africa Steel lẹ́kẹ́ lọ. Kẹ́ ló máa ru irin, ibẹ̀ làwọn ẹgbẹ́ yín wà. 2,000 kọ́, 10,000 ni. Fẹ́ fi sanwó owó léèwé, owó léèwé kọ́, owó lé kéwù ni.
Mo ṣe understand nǹkan tó ní ṣe nígbà yìí. Ọlọ́run ọmọọṣẹ́ yín better yín. Ẹ fi ₦500 lóye.
Ẹ wo, tètè máa lọ, tètè máa lọ, má dàbí àwọn kọ́sọ́mà ń bá bá wọn àgbàṣe yìí.
Ọlọ́run mi mọ̀ kọ́ ọmọọṣẹ́ yín wà ọ̀rá ìjù lọ. Orí bóyá rí orí bí gígẹ́dú.
Ẹ̀yin girls, ẹ ṣe kí àná kí lè mú.
Jọjọ, torí Ọlọ́run. Ó mọ orúkọ mi, looking good, so allow me to look good, so tí má dé ta ń bẹ̀yìn, ah, má tiẹ̀ rẹ́jà.
Á tiẹ̀ dáa fún ẹ. Sórí ọtí ìṣe wà yìí, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ jẹ́ ká múra wa pa. Ṣé ní pé látàrọ ni mo ti ń gba ọtí mi? Èmi máa mu ọtí yìí o, torí bẹ́ẹ̀ yẹn kò dẹrùn o.
Ìwọ tó tiẹ̀ máa ń sọ̀rọ̀ bó ṣe make up látọjọ́ ètò ó kúkú fàìn sí.
Ẹ wo, èmi ti ṣe tán o. Ah, AK-47, ìbọn lèmi mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, mi rò pé màá lè mọ̀ tí ì ṣá.
Ah, ayé mi, ẹ̀yin girls, kí lẹ gba lady sí bíbá yìí fún? Bóyá kó wà ń bíbá yìí.
Ẹ bú lórúkọ wọn. Jọ, kí ló wá ṣe mí báyìí? Ṣé òṣìléyà ni àbí bíbáyìí gangan ló wá?
Báwo ẹ̀yin náà ní sùn ta làwọn?
Kọ́yìnsọ́lá náà.
Jọ̀ọ́, ojú tó ti mọ́ra ò lè lóhùn mọ́ ni mọ́. Jọ̀ọ́, please, mo fọlọ́run bá bẹ̀. Ẹ̀yin ni mo wá rí.
Àwọn wo?
Gbogbo yín, gbogbo yín ni mo fẹ́ rí.
Fún kí ni sà?
Mo ní ìdìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Ẹ ṣé, Ọlọ́run ní fìyà jẹ yín. Mo fẹ́ kẹ́ assist mi ni. Mo fẹ́ kẹ́ gbèjà mi.
Dúró o, ìjẹ́ tó ní ká gbè yìí o, in what sense?
Ó ṣé, thank you. Mo fẹ́ gbéṣẹ́ fún yín.
Irú iṣẹ́ wo? Wọ́n kì í fún wọn kù náà, sọ̀rọ̀ náà. Máa lé ẹ bọ́ta o.
Báyìí ni màá yà. Ìgbà ló fẹ́ lọ ṣe irun yìí gan.
Ẹ wò ó, ẹ fi mí sílẹ̀, mi ìráyè irun ṣíṣe sí.
Gbọ́dọ̀ ráàyè irun ṣíṣe. Tóbìnrin bá ṣe ẹ̀ṣọ́ torí ọkọ ẹnu ilé ni wàá lọ di irun, bóyá kò lẹ́sẹ̀ ni, bóyá kọjú sọ́kọ ni, tó bá dé màá fọ́ pa báyìí, yẹn náà ń pè ní ìyàwó dáadáa lẹ́ẹ̀dẹ̀ ọkọ.
Ṣé yẹn là ń sọ ni? Ṣé bá a ṣe jọ ń jì rógódó rógódó nínú ilé, ṣé nǹkan tó wù yín nìyẹn? Ẹ ṣe tán, ẹ wá lọ lé ọmọ jáde síta.
Ṣé ọ̀rọ̀ Dayọ̀ ló tẹnu mọ́ sí?
Yes.
Ṣé kò yẹ kí n lé ọmọ yẹn síta?
Kò sí wàhálà, ẹ bá lé mi jáde, màá léra mi wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló ń wá nulẹ̀ yìí? Ṣé mo ní kó máa bímọ?
Ta lẹ bá sọ̀rọ̀? Ó ń bi mí o, ta lè mí ò bí ọ máa bẹ́lẹ̀ bọ́tọ̀ mi sọ. Ẹ tí mọ anything. Yes, ẹ wo, mi ò wá bíbá lásán àbáyé sọ story rárá. Kò yẹ yín sìn. Àwọn àlejò tẹ ní ni mo mú wá kí yín.
Mi lálejò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Sweet angels.
Yeah.
Ẹ wọlé ká bá wọn.
Salaam alaikum. Ẹ kálẹ́ o. Salaam alaikum, Alhaji.
Wa alaikum salam.
Ah,
No, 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 you come down.
Hey, bó ṣe gorí chair mi, get down from there.
Ẹ má lè wa nà, àwọn bá ń ṣeré ni.
Ó dẹ̀ lé ń jẹ́ làwọn eléyìí. Bàbá lọ ọmọ ta làwọn eléyìí.
Màá ẹ dá padà jàre, àwọn làwọn ọmọ ọ̀tá. Ṣẹ́yìn àwọn àbá ìbẹ́ ṣe ń wò wá? Àwa ni sweet angels.
Ẹ jọ̀ọ́ o bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe rí wa yìí? Àzìrí tẹ́ rí wa yìí, àjọmọ́ gidi.
Mo ti ń sáyẹn ọmọ gidi lára ẹ̀yin ẹ̀yin.
Abẹ́ wo ẹwọ ẹwọ.
Ṣé ní bá ṣe wà yìí, iyọ̀ ayé ni wọ́n. Àwọn ló máyé dùn, kò yẹ yín kẹ́ cooperate pẹ̀lú wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, dádì.
Ṣé iyọ̀ ayé làwọn eléyìí àbí àwọn ọmọ ọ̀tá paraku?
Bàbá, mo like swag yín gan, Ọlọ́run, mo kó oúnjẹ. Yé.
Bàbá, kò sáré nínú ọ̀rọ̀ ẹ̀. Owó tẹ́ gbé wọlé yìí ní àná, òun làwa gbà. Ká dẹ̀ máa lọ.
Owó wo? Owó wo?
Ẹ gbowó jáde, ẹ gbowó jáde fún wọn.
Ish, ish.
A better ẹ cooperate. Bàbá, ṣe fẹ́ gbọ́? Eléyìí ò kì í ṣe ṣeré kàǹbíà o. Bí a wèrè lélẹ̀, àwa wá wèrè ni o. Àwa wá mú nǹkan tiwa.
Tó mọkọ tó ní gbogbo agbára tí mo lérò pé òun dàṣe lára lásán ló pé irú ọjọ́ èní ló máa ṣiṣẹ́. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, mi ń ṣẹ̀ràn rírọ̀. Tí n bá mọ̀ pé ẹ̀yin ń bọ̀ àbá mi lálejò ni àmá ti múra yìí. Tí ẹlòmíì bá gbọ́ sókè báyìí, àlìkíyàmọ̀ ni ó ti gbọ́wọ́ lọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀jẹ̀ tún sọ̀kan fún ẹ, bóyá ẹ gbọ́, ẹ jẹ́ sọ sórí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Nígbà tí ilé ẹjọ́ tí gbogbo ilé ẹjọ́ tí ò sí kankan tó kù, ọlá aláhólàwà lákò átà ló gbé yọ tí ò rí. Ó ìwà lára èmi náà. Wọ́n dúró yìí kan dúró. Orí mi ò lérò pé mo ṣe mo lásídẹ̀ǹtì ni. Mi ì ṣe make up, look at it. Mo sin Ọlọ́run débẹ̀ ni. Mo jẹ́ àlùkùránì, mo mú àlùkùránì. Èmi.
Bàbá, ṣe bàbá ń ṣeré ni? Owó tẹ́ ẹ gbé wọlé lánàá, ẹ gbé wọlé kẹ́ lọ gbé fún wa kálẹ̀.
Kódà kò sí owó.
Bàbá, èmi mọ̀ pé máa ní kò sówó. Gbogbo kùn yín.
Fọkọ mi sílẹ̀.
Tí wọ́n wá yìí.
Ee, jẹ́ kó fọkàn. Ó ń tẹ dùrọ̀ ayérayé.
Bàbá!
Kí lẹ rò?
Bàbá!
Láọ́ à.
Why? Why? Kí ni mi ò ní kẹ́ pa wọ́n náà?
Táyọ̀ mi, Táyọ̀ mi, Táyọ̀.
Bọ́ irú oṣù wọlé ṣe mi ò ní kẹ́ pa náà. Mi ò ní kẹ́ pa wọ́n bá lè sọ mo bá yín sọ gbogbo.
Ṣé òyà rẹ̀ kí ló ṣe?
Bastard!
Wa lówó wọ́n dẹ̀ ń pariwo.
Bastard!
Babe, lọ́nà ìkọlọ́ gbówó wá jàre.
Lọ́gbọ́n yọ fún mi sísìn.
Ṣe.
Tó fún mi. Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó tó yìí? Ẹ́ àfi bí ìgbà tí mi rí irú ẹ̀ rí. Ládùúrú ìyà tí mo jẹ lé yín lórí. Àti kékeré báyìí tí bàbá ẹ̀ ti kú ni mo mà ti tó ẹ̀. Mo wá tó ẹ̀ dàgbà tán. Ìwọ wá lọ lu ọba tó fún mi. Ó gbàgbé mi. Èmi tí mo jẹ́ ìyá ògbúrú ẹ̀. Nígbà tó ń lọ bíbá ìwọ̀nba tó wà lọ́wọ́ mi ni mo kó fún ẹ tó fi wọ pléènì lọ. Ó dánwò wá gbàgbé mi. Torí kò lè ṣoríire lọ́hùn, kò lè rántí mi kọ́ ni mo ṣe ṣe gbogbo èyí tí mo ṣe. Ó dẹ̀ mọ bẹ́gbọ́n ẹ̀ ṣe wà. Tó fún mi ò ṣọmọ dáadáa.
Mommy.
Ó ṣe dáadáa, èmi ni mo mọ ọdún tó jù mí rí. Láwọn àdúgbò jẹ́ yẹ̀yẹ́ mi, láwọn àdúgbò náà yẹ̀yẹ́ mi.
Mommy.
Tó fún mi.
Mommy, please forgive me. Mommy, kẹ̀dẹ̀ máa wá wò kò easy ń bẹ̀ yẹn. Èmi náà ń ja gbogbo ẹ̀ mọ́ra wọn kó lè dòdìdí ni mà. Àmọ́ títí landlord tẹ wá ń sọ yẹn ní dídé tí mo ti dé yìí, mummy, gbogbo problem yìí ti wà solved. Ẹ kàn fún mi ní just one month. Ẹ má worry, mummy, gbogbo ibi tẹ máa dé sí máa ṣètò ẹ̀ máa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, mummy.
Mi ò bínú torí tèmi tọpẹ́. Ọlọ́run fìyà ọ̀nà méjì jẹ mí. Wọn ò fòkú ẹ̀ ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ pé mo tún rí ẹ láyọ̀ àtàlàáfíà. Àmọ́ ò ṣe dáadáa. Ó dẹ̀ wá lu ọba.
Ẹ jọ̀ọ́ ma, I'm sorry, mommy. Mommy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Gbogbo promise tí mo ṣe, máa fulfill ẹ̀ mà, ẹ jọ̀ọ́, I'm so sorry, mommy.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dé láyọ̀ àtàlàáfíà.
Ẹ pẹ̀lẹ́ ma.
Wọn ò gbókùú ẹ̀ ránṣẹ́ sí mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀gá.
Fẹ́mi, how are you?
Yes, sir. I'm fine, sir.
How far?
Mo ti pack gbogbo ẹrù yẹn, everything ti set.
Jẹ́ kí mi náà wá change ká máa lọ. Okay, yes. Opportunity lélẹ́yìí jẹ́ fún wa. Ọ̀rọ̀ kan wà tèmi àti ẹ̀ ń sọ lọ lánàá.
Bẹ́ẹ̀ ni, sir.
Jókòó ká yanjú ẹ̀. Ẹ̀hẹ́n, Fẹ́mi, kí ni o pe qualification nínú?
Yes, sir. BSc ní banking and finance ni mo ní, sir.
Mo ń béèrè lọ́wọ́ ẹ lánàá pé kí ló sún ẹ dédi driving nígbà tó ní qualification tó bẹ́yẹn lọ́wọ́.
Àìríṣẹ́ ni, àìríṣẹ́ ni, cause mo ti wáṣẹ́ gan-an. Nígbà tí mo wà lọ́dọ̀ màámi gan ní Òró, kò sí tá a wáṣẹ́ dé, but kò síṣẹ́ anywhere. Ìyẹn ló jẹ́ kí n wo pé okay, anything tí n bá rí lẹ́kọ̀ọ́ kí n máa ṣe.
Máa gbọ́ mi, máa gbọ́ mi, nítorí mo kò báyà máa lápẹ̀rẹ̀. Ṣé o wáṣẹ́ o ò ríṣẹ́ ló fi wá decide láti di driver ni, àbí driver yẹn ló dìídì mú ẹ látọkàn? Nítorí a máa rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíín.
Ah, no sir, kò ṣe pé driving wù mí, mi ò ríṣẹ́ ló jẹ́ kí n máa ṣe. Ẹ̀ka kan máa jókòó kọ́wọ́ máa dilẹ̀.
Má ṣe o. Anyway, ọ̀nà àtúnbọ̀ máa wá gbé ògo Olúwa ga, ọ̀nà àgbọ̀wọ́ wa sókè. Lóòótọ́ ni pé téèyàn ò bá mọ̀yàn nílùú yìí, bí òkú èèyàn lèèyàn jẹ́. Even ẹni tó lówó lọ́wọ́ gan tí ò mọ̀yàn, tí ò súnmọ́ bí tí power wà, ó ń tanra ẹ̀ ní kò tí ì lówó lọ́wọ́. Òun láti súnmọ́ bí tí power wà, ó dẹ̀ ń láti fi mọ̀yàn. Ẹni tó mọ̀yàn ló ráyé wá. Kì wá ń ṣe nílùú yìí nìkan, all over the world bó ṣe rí náà nìyẹn. And I know what to do. Kó má dàbẹ̀ pé mo sọ̀rọ̀ jẹnu lọ. Anyway, mo ní ọ̀rẹ́ tí máa introduce ẹ sí. Ó dá mi lójú pé abẹ́ wá iṣẹ́ tìyẹ tó jọ mọ́ ìwé tó kà. No, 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 má dúpẹ́, ò ní láti dúpẹ́. Abiyamọ lèmi náà. Èmi náà náwọn ọmọ mi ò wá lè gbàdúrà kí n fi owó, kí n fi ṣẹ́ àtìyà, kí n fi tọ́mọ lọ sílé ìwé, kó wá jẹ́ pé at the end of the day driver ló máa fi gbogbo ìwé tó kà ṣe. Jẹ́ kí n wá driver síwájú. Driver tó jẹ́ pé level ẹ̀ ò ju driver náà lọ, máa wá síwájú. So a bá wà wọ́ṣẹ́ tiẹ̀. On our way going now, rán mi létí pé mo fẹ́ pe ọ̀rẹ́ mi yẹn.
Daddy wa, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan fún yín o. Kó má dà, but mo tún mò ń gbé sínú, àmọ́ pé kí n má sọ torí mi ò lè rí nǹkan tó máa pọkàn mi lára kí n má lè sọ. Ṣé kò ní nǹkan míì nínú ṣábọ́n ṣe ní pé kí ọmọkùnrin yìí lọ pé ìyá ẹ̀ wá nígbà tẹ báyàn wá ṣẹ́ tán, tó tún ní kó tún lọ mú ìyá ẹ̀ wá? Torí ó ń ṣe mí bákan bákan ò, torí oore ìṣòro ó ṣe o. Àbí kí lẹ rò sí ọ̀rọ̀ tí mo sọ?
Ẹ wò ó, tí n bá nọ̀rọ̀ náà ò rú mi lójú, irọ́ mo pa. Nítorí èmi àtọ̀rẹ́ mi ò gba nǹkan tì. Tí ò bá tiẹ̀ ní gba ọmọ yẹn, ẹ̀tọ́ ẹ̀ ní láti sọ fún mi pé òun ò gbà. Èmi náà mọ̀ tó rò débi fún débi pé kó lọ pe ìyá ẹ̀ wá.
Okay.
Pẹ̀lẹ́ ọjà.
How are you, Fẹ́mi?
I'm fine, sir.
Jọ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Nígbà tó dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, lẹ́yìn ìgbà tó introduce ara ẹ̀ tán, pátọ̀dọ̀ mi ló ti wá, irú ìwà wo ló wù sí wọn àti pé ohun wo ló fi sọ̀rọ̀ tó fi di pé wọ́n bínú sí ẹ?
Mi ò sọ nǹkan tí ò dáa bẹ́ẹ̀ sà. Mo ṣe débẹ̀, mo ìfẹ́ àwọn pọ́n mi lé, mi ò ti expect ẹ̀. Wọ́n ní ṣé mi wá látọ̀dọ̀ yín, mo níbẹ̀ ni sà. So wọ́n bẹ̀rẹ̀ sí tọ́jú mi, wọ́n fún mi ní jíjẹ mímu. Mi ò ṣe nǹkan tí ò dáa.
Kí ni ẹ wá bá débi pé lọ pe mọ́mí ẹ̀ wá kó tó bẹ̀rẹ̀ sí iṣẹ́ àbí má lọ pe mọ́mí ẹ̀ wá?
Ẹ sà, gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, yes sir, yes sir, ni mo fi ń dá wọn lóhùn.
Well, bóyá ó ṣeé ṣe kó fẹ́ mú ẹ délédélé, nítorí Yorùbá bọ̀ wọ́n ní torí bọ́mọ bá máa dáràn náà ṣe ń sọ lórúkọ, bóyá torí ẹ ni. But be rest assured wípé ó máa gba ìṣiṣẹ́.
All right, sir.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, òwú méjì kì í jára wọn níyàn. Mi ò gbọ́dọ̀ gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ torí pé òun náà kì í gba nǹkan tì lọ́wọ́ mi. Advice tí máa fún ẹ ni pé very early tomorrow morning, kó tètè máa lọ sílùú, kó lọ pe mọ́mì, kó kàn rí wọn ni. Tó bá ti rí wọn, kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Advice mi nìyẹn sí ẹ. All right.
All right, sir. All right. Ẹ ṣeun gan, sir.
Now.
Nígbà tí ó bá mi sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá pé òyì tí ìríṣẹ́ yẹn, ah, inú mi bàjẹ́, inú mi ò dùn rárá. Àmọ́ gbà tó wá pè mí wípé, "Ah, mọ́mì, mo ti ríṣẹ́ o," ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ wá kún. Lágbára Ọlọ́run, iṣẹ́ náà ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Àmín, àmín.
Wàá rérè ń bẹ̀ lágbára Ọlọ́run. Sórí gbogbo ohun tó bá ti ń gbà bẹ́ẹ̀ báyìí, àlùbáríkà máa tẹ̀lé ni. Ò ní ṣìrìn o. Ah, inú mi dùn, mí ní tàn ẹ́.
Mọ́mì, Èkó ò easy. Ah, wọ́n máa ń pariwo Èkó ò easy, Èkó easy àti gbé, máa ń rò pé rọ́ ni o. Ṣé nígbà tí máa débẹ̀, ilé tí ọ̀rẹ́ mi fi mí sí, àwa mẹ́ta la wà nínú room yẹn. Very small room, mọ́mì. Tá a fẹ́ yàgbẹ́ báyìí, wàhálà ni. Ìrònú máa bá mi ni pé mo fẹ́ lọ sí toilet.
Ah, Èkó easy, ẹ rò pé rọ́nà ń pa ni. Sórí Èkó kàn jẹ́ pé Èkó ilé ajé ni. Ó ṣeéṣe kẹ́lòmíì jí kó lóun ò ní lè Èkó, kò sẹ́ni máa mú. Àmọ́ ẹni tó jẹ́ wípé àti fọwọ́ lọ sẹ́nu ó ṣòro, àfi kó délùú Èkó yẹn kó tó má forí kanlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀ tẹ́gbẹ́, àfi kó dé Èkó kan tó fọwọ́ sẹ́nu. Èkó ìlú ajé ni, Èkó ò ní bàjẹ́, kò tiẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, ó bàjẹ́ tì ní.
Àwọn ọ̀rẹ́ mi gan, everybody wọ́n máa ń complain ni pé tí n bá rí iye àwọn tó ń wà nínú a room tó ń manage, they were like seven tó máa fúnra wọn mọ́bẹ̀. Mo wò pé ah.
Méje.
Èkó easy ò bọ̀, èèyàn kan ní option náà ni, àbí kí lèèyàn fẹ́ ṣe?
Olúwa tiẹ̀ ṣeun. Ẹ báwo dẹ̀ ni iṣẹ́ torí náà, báwo ni irú iṣẹ́ wo ni?
Mọ́mì, course tí mo study ní school kan ni mo fi ń ṣiṣẹ́ o. Iṣẹ́ driver ni mo ń ṣe.
Driver tó díẹ̀díẹ̀ náà ni nígbà tí ò ń ṣe títí lọ láì nígbà kó fún rí míì ni èèyàn máa ń fìkan sọ́wọ́ fi wá míì náà ni.
Ìyẹn gangan ló dẹ̀ gbé mi wá, torí pé ọ̀gá mi pè mí, wọ́n láwọn fẹ́ rí yín. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́ rí màámi fún. Wọn ní dandan kí n lọ mú yín wá, àwọn ṣáà fẹ́ rí yín. Torí ẹ̀ náà ṣe fún mi láàyè pé kí n tiẹ̀ wálé kí n wá bá yín. Sọ ní tí bá ti ń bọ̀, èmi àti màámi kájọ máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Màá lọ náà ni, àbí ó ti di dandan? Òun ló mọ ohun tó fẹ́ rí mi fún, kémi náà dẹ̀ lọ yọjú sí i, àbí kò sí wàhálà.
Ẹ̀gbọ́n mi, ṣé mi náà lè rí opportunity àti rọ́gà yín àbí báwo?
O fẹ́ rí ọ̀gá mi àbò fẹ́ lọ sékòó?
Ok, mo fẹ́ lọ sékòó. Tí mi bá lọ́gbọ́n yẹn, ẹ̀gbọ́n mi ò ní gbà mí láàyè.
Èwo ni nígbà tí òun ṣe pé ó máa sùn sílé ẹ̀gbọ́n ẹ̀ lórí òní ni o máa wé Èkó bó o bá fẹ́ wé Èkó, tó bá yẹ pé o fẹ́ lé Èkó.
Màámi, mo ti gbálé mi, mi ò kàn tí ì kó nǹkan sínú ẹ̀ ni mo ti ní èrò nǹkan.
Wàá rà nǹkan síbẹ̀, gbogbo ohun tó bá fẹ́ ló máa wọbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ó yá, lọ ṣe oúnjẹ fẹ́ gbọ́n ẹ̀.
Ẹ dúró náà, tó bá fẹ́ ṣe oúnjẹ fún mi, rice ni mo fẹ́. Wàá wá dín ata yẹn bí mọ́mí ṣe máa ń dín, tí irú máa ń wà ní tó máa ń yẹ ẹja sínú ẹ̀. Tó o bá ti lè dín, jẹ́ kí màámi lọ ṣe fún mi.
Ẹ tiẹ̀ trust me, mọ́mì máa bá wọn ṣe, ẹ má worry, ẹ like ẹ gan.
Òbúrò ọkọ mi.
Ah, mọ́mí.
Ẹ.
Ti miss yín gan.
Hello, ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ẹjọ́ ọmọ tí mo ná pé kó lọ pé màmá ẹ̀ wá yẹn, mi mà tí ì rí. Mi tí ì rí. Ó Ń pẹ́ jù torí nǹkan wà nílẹ̀, ó ṣe pàtàkì sí mi gan, mo fi ní kó lọ pè yẹ wà tó wà lára ẹ̀, ó ṣe pàtàkì gan. Kí ló ṣẹlẹ̀? Yéé! Wọ́n l'accident. Lọ́hùn o. Ṣé ìgbà tó ń bọ̀ lọ́nà ló l'accident? Ọlọ́run o, kí láti wá ṣe ọ̀rọ̀ ọmọdé yìí, ó dẹ̀ ṣe pàtàkì sí mi o. Hospital bọ̀ náà wà báyìí. Ok, màá lọ wò, máa lọ wò. Ìwọ lọ́hùn, ọmọdé ò gbọ́dọ̀ kú o. Ìjọ sísí mi má bínú jèrè. Báwo ni ọmọdé yìí ṣe jẹ́? Torí ìgbà tí mo rí àmì kan lára ẹ̀, mo ní láti lọ sọ fún pé kó sọ fọ́rẹ́ mi pé mo fẹ́ rí màmá ẹ̀ kí màmá ẹ̀ wá.
Ṣé ẹ rí Fẹ́mi tẹ̀ ń wò yìí? Ẹ̀jẹ̀ mi ni. Mo lè sọ pé ẹ̀gbọ́n mi ló bí, mo sì lè sọ pé òun kọ́ ló bí. Oníbọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́.
Àǹtí mi, kí ló dé tẹ́ sọ pé àwọn kan náà bí mi? Ẹ má kí mọ́mì mi bínú sí ibi tó wà o.
Ṣé wàá gbọ́?
Ẹ péré.
Ṣé ìgbà tí mo gbẹ̀ ẹ́ síṣẹ́ nítorí sọ fún mi ni kó wà máa kú òlójú ọ̀nà fó lè kó wọlé? Níbo làwọn ẹni gbà wọlé tí wọ́n rí ẹ?
Èmi ìsínlẹ̀ ni àwọn ìyá Kúnlé wọ́n ṣèkó wọn. Wọ́n wá ní kí n lọ fi ìjókòó yẹ wọn sí. Bí ìjẹ́ ìlówó tí mo fẹ́ fún wọn ní ibẹ̀ mo lọ.
This man is not doing his job.
Òfìsẹ́ ẹ̀ lẹ́rù lọ jẹ́ kó mọ tí àwọn tó wá gbọ́dọ̀ ló wọlé náà bí wọ́n á ti kólé lọ kó
Ó lè wọlé. Mo ti yẹn gbogbo lẹ̀ tó lè kàn bá gbìyànjú ẹ̀ yóò kàn mọ́ bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rẹ́ wa yé mi. Sórí bí mo ṣe wá ń wo ẹ yìí, tí n bá dijú, tí n bá là, tí n bá bá ẹ ń bì, ah, ilé agajọ ẹ lọ kó lọ kẹrọ ẹ kó tó máa lọ báyìí kíákíá.
The best.
Báyìí ẹ má ṣe bẹ́ẹ̀, ẹjọ́ tó yọ lọ bí mo ti ń jẹ rè.
Tí o mọ̀ gbọ́rọ̀ gidi là ń sọ lọ́kọ̀ tó fẹ́ jáde báyìí, mo ní kó jáde síta.
Mọ́mí, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́. Àti mi ẹ̀yin lè bá ń bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, mo má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́. Bọ́dà, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ wo, ọ̀rọ̀ tí ń kọ́ ló bá mi sìn, ọ̀rọ̀ ọmọ mi tẹ́ ẹ sọ ṣì ń jẹ èmi lógún o.
Mi ò ṣe sùúrù.
Ẹ̀dọ́ mo ní kíní kan ẹ̀rí o. Fẹ́mi rèé ń kun ẹ̀yìn, Fẹ́mi rèé. Ẹ̀rí Fẹ́mi pé Fẹ́mi kúrú ni, àlàyé Fẹ́mi kúrú ó rèé.
Dúró, ṣé ìwọ ló fẹ́ bá mi sọ lórúkọ ni tó o fi ọmọ mi hàn mí bí Fẹ́mi? Wọn à fún ẹ ní gbóhùn bí tó ti lọ sóní kò mọ.
Aláyọ̀ òfin gbọmọ ẹ jẹ́ òǹde, ẹ jẹ́ òǹde.
Ṣé ìwọ ara
Ẹ ǹde Fẹ́mi rèé.
Kémi dìde. Ṣé ọ̀ma dì í?
Are you insane?
Kò rí bẹ́ẹ̀ ẹ ní ọmọ kò rí bẹ́ẹ̀. Fẹ́mi mo wọ̀ yìí. Fẹ́mi mo Fẹ́mi kun ẹ̀ bí mo ṣe wù Fẹ́mi ó kúrú.
Psychotic patient. Arákùnrin, ṣé ò yọnu?
Ẹdú ẹ wo orí ẹ, ṣé ẹ rí pé obìnrin náà gbé sí iwájú ẹ báyìí? Obìnrin làwọn yìí, obìnrin ẹ wò, obìnrin ni kò lè yé èmi ló máa yé ẹ wò.